Very good afternoon to you. Welcome to Newsline on Melody 100.7 FM, Ibadan. In the headlines, INEC says new party seeking registration surged to 171. Nigerians to pay additional 45 naira per litre of petrol. Actress Wumi Toriola hospitalized following online backlash, and that's in entertainment. In business, cooking gas prices dropped 17.4% to 11,875 naira. From the foreign scene, Putin rejects Western security in Ukraine, warns troops may be the target. And on sport, Team Lagos uncomfortable lead as National Youth Games end tomorrow. Details shortly. Very good afternoon to you. Thank you for joining in. This is Newsline on Melody 100.7 FM. Today, the Friday, 5th day of September 2025. And now the news in detail. My name is Pretty Adegoke. Popular Nollywood actress Wumi Toriola has been hospitalized amidst online criticisms. Wumi has been facing strong negative reactions from netizens and her fans after dragging veteran actor and movie director Hafiz Owo. Wumi, who wasn't pleased with Hafiz's analysis about her character, called him out on the internet. And reacting to the development, many users criticized Wumi's action, claiming that Hafiz was right about her. Still on entertainment, Nollywood actress Joke Silva is receiving an outpouring of love and support from colleagues and fans following the death of her elder brother, John Olabi Silva. The veteran actress, who is married to legendary actor Olu Jacobs, shared the heartbreaking news on Instagram, announcing that her late brother passed at the age of 73. In her tribute, Joke described him as easygoing and prayed for the peaceful repose of his soul. Away from entertainment now, the number of associations seeking registration as political parties has risen to 171 following the submission of 19 additional letters of intent. The Independent National Electoral Commission, INEC, National Commissioner and Chairman of the Information and Voter Education Committee, Mr. Sam Olumekun, who confirmed this, said the updated list has been published on the Commission's website and other official platforms. He added that a review committee set up by the Commission had completed its assessment of the applications and submitted recommendations for final consideration. Nigerians buying petrol will pay additional 45 naira for each litre of fuel they purchase come 2026 if the price remains unchanged at the rate of 900 naira. This is due to the provision of a 5% surcharge in the 2025 Nigerian Tax Administration Act on refined petroleum products in a bid to promote the use of clean energy. The 5% surcharge on refined petroleum products is contained in the Nigerian Tax Administration Act, one of four tax reform bills signed into law by President Bola Tinubu on June 26, 2025, with implementation slated for January 2026. The policy targets fossil fuel products provided or produced in Nigeria. The federal government has expressed sorrow over the tragic boat accident in Borgu, Niger State, which claimed lives of about 32 people. The Minister of Information and National Orientation, Mr. Mohammed Idris, described the incident as a painful tragedy, coming barely 4 months after devastating floods hit Mokwa, also in the state. The minister noted that the federal government, through the National Emergency Management Agency, NEMA, will provide necessary relief support to survivors and the families of the deceased in collaboration with the Niger State government. You're listening to Newsline on Melody 100.7 FM, Ibadan. The news returns shortly. Please stay with us.
Melody FM 100.7.
Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who is busy cutting an eye for a beautiful lady in a very dark room.
Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Mapadero Street, Bodewasimi, Bashorun, Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915 500 107. That is 0915 500 1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow yaga yaga. Melody FM, your real home of entertainment.
Stay cool, stay cool with Melody. Melody. Melody 100.7 FM.
Thank you very much for being with us. Welcome back. And now the rest of the news. The average price of refilling a 12.5 kg cylinder of liquefied petroleum gas LPG, otherwise known as cooking gas, dropped by 17.4% on a month-on-month MOM basis to 11,875 naira in August 2025 from 14,375 naira in July. On a year-on-year basis, the average retail price declined by 6.7% from 14,261.57 naira recorded in the corresponding period of 2024. In the meantime, checks by Vanguard confirmed that the price of 1 kg currently retails at 950 naira, 1,000 naira, and 1,020 naira, depending on the location. However, the latest report released by the National Bureau of Statistics, NBS, on liquefied petroleum gas and cooking gas price watch for July 2025 disclosed that the average retail price for refilling a 12.5 kg cylinder of gas decreased by 1.91% on a month-on-month basis to 20,609 naira in July 2025 from 21,010 naira in June. And turning to the foreign scene now, President Vladimir Putin of Russia has rejected Western proposals for a ceasefire reassurance force in Ukraine the day after any ceasefire comes into place, following a Paris summit aimed at finalizing plans for security guarantees. French President Emmanuel Macron said 26 of Ukraine's allies had formally committed to deploying troops by land, sea, or air to help provide security the moment fighting was brought to a halt. He did not detail any of the countries involved. President Putin sought to quash the allies' initiative with a warning that any troops deployed to Ukraine will be legitimate targets, especially if they appeared now, even though there are no plans for an immediate deployment. And now to sport. With less than 24 hours to the official closing of the 9th National Youth Games holding in Asaba, Delta State, Team Lagos has remained top on the medals table with 37 gold, 17 silver, and 14 bronze medals. Team Edo is trailing behind with 25 gold, 10 silver, and 16 bronze medals, while the defending champion and host, Delta, occupies the third position with 19 gold, 21 silver, and 25 bronze medals. Meanwhile, 31 states have registered their presence on the medals table, winning a total of 491 medals, comprising 154 gold, 141 silver, and 196 bronze medals. The Games have seen young athletes break and set new records, igniting the passion of fans and signaling the emergence of future global stars. With the closing ceremony scheduled for tomorrow, September 6, all eyes are on the home stretch to see which state will ultimately claim the glory. And with that, we wrap up our NEWSLINE bulletin for this beautiful Friday afternoon. But before we go, here is a look at the major stories in the news again. INEC have stated that new political parties are seeking registration and have sought to 171. Nigerians are to pay additional 45 naira per litre of petrol.
Actress Wumi Toriola has been hospitalized following online bashing, and cooking gas prices have dropped 17.4% to 11,875 naira. From the foreign scene, we told you that Vladimir Putin has rejected Western security in Ukraine and warning troops may be the target. From sports, Team Lagos are on the comfortable lead as National Youth Games is ending tomorrow. And that's the size of our news line for this day. Join us on our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Bobola Egunfemi and edited by Temitope Brahima. My name is Pretty Adegoke. Thank you very much for listening. Do stay tuned for the translated version. Good afternoon and celebrating with all our Muslim Ummah a beautiful Eid el Maulud. Good afternoon.
Melody 100.7 FM. I love this station, Melody 100.7 FM. Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́, Melody FM Ìbàdàn. Melody FM Báṣọ̀run nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀.
Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ẹ káàsán, àkójọpọ̀ ìròyìn la mú wá fún yín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adebola Adébáyọ̀ ni oníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Òṣèré orí ìtàgé lóbìnrin ní ti wà ní ilé ìwòsàn látàrí ọ̀rọ̀ tí wọ́n sọ sí lórí ìtàkùn ayélujára. Iye owó afẹ́fẹ́ gáàsì ìdáná ti já wálẹ̀ sí ìdá 17.4 sí 11,705 náírà. Nílẹ̀ òkèèrè, Ààrẹ Putin tako ètò ààbò ìwọ̀ oòrùn nílẹ̀ Ukraine ní bó ṣe sọ pé ó ṣeéṣe kó jẹ́ àwọn ọmọ ológun ni wọ́n fojú rẹ̀ sùn. Lẹ́ka eré ìdárayá, àwọn ọmọ ikọ̀ eré ìdárayá láti ìpínlẹ̀ Èkó ni wọ́n léwájú níbi ìdíje eré ìdárayá àpapọ̀ àwọn ọ̀dọ́ ṣe ń tẹnubodò lọ́la òde yìí. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gbajúgbajà òṣèré orí ìtàgé lóbìnrin ní Wùmí Toríọlá ni ó ti wà nílé ìwòsàn báyìí látàrí ìbẹnuàtẹ́lù lórí ìtàkùn ayélujára. Wùmí ló ti ń kojú ọ̀rọ̀ kòbẹ́tẹ́rẹ́ látọ̀dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ lẹ́yìn tó sọ̀rọ̀ kòbákùngbé sí òṣèré orí ìtàgé kan tó tún jẹ́ olùdarí fíìmù àgbéléwò Afeez Ọwọ́. Wùmí ní ọ̀rọ̀ tó gbọ́ látọ̀dọ̀ Afeez Ọwọ́ kò tẹ́ lọ́rùn ní bó ṣe sọ̀rọ̀ ògúlùtù sí i lórí ìtàkùn ayélujára padà. Àwọn tó ń ṣàmúlò ìtàkùn ayélujára ni wọ́n ti bẹnu ẹ̀tẹ́ lu ìgbésẹ̀ Wùmí ọ̀hún, tí wọ́n sì sọ pé Afeez jàre rẹ̀. Bákan náà ẹ̀wẹ̀, òṣèré sinimá àgbéléwò lórílẹ̀‐èdè Nàìjíríà kan, Jọkẹ́ Silva, làwọn olólùfẹ́ àtàwọn akẹgbẹ́ rẹ̀ ti fìfẹ́ hàn sí lákòókò ìpapòdà ẹ̀gbọ́n rẹ̀ John Ọlábíyí Silva. Òṣèré ọ̀hún tó jẹ́ aya gbajúgbajà òṣèré Olú Jacobs ló sọ̀rọ̀ ọ̀hún lórí ìtàkùn Instagram rẹ̀ níbi tí ó ti kéde ìpapòdà ẹ̀gbọ́n rẹ̀ ẹni ọdún 73. Jọkẹ́ ṣàpèjúwe ẹ̀gbọ́n rẹ̀ ọ̀hún tó dolóògbé gẹ́gẹ́ bí olùfọkànsìn tòótọ́ àti oníwà tútù bí àdàbà, tó sì gbàládùá pé k'Elédùà tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Orúkọ àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n ti forúkọ sílẹ̀ báyìí ló ti di 91 Lẹ́yìn táwọn ẹgbẹ́ òṣèlú míì tó tó 19 ṣẹ̀ṣẹ̀ forúkọ sílẹ̀. Alága àjọ elétò ìdìbò nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Sam Olúmẹkùn, sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ tí ó sì fi ṣọwọ́ sórí ìtàkùn ayélujára. Ó ṣàlàyé pé ìgbìmọ̀ tó ń rí sí àyẹ̀wò tí àjọ náà ṣàgbékalẹ̀ rẹ̀ ti parí àtúngbéyẹ̀wò orúkọ ọ̀hún, èyí tí àjọ ọ̀hún yóò sì fi òǹtẹ̀ lù láìpẹ́. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ra epo bẹntiró ló ṣeé ṣe kí wọ́n máa san àfikún náírà 35 lórí jálá kan tí àyípadà kò bá dé bá iye tí wọ́n ń ta jálá epo ọ̀hún tí í ṣe 1,000 náírà kó tó di ọdún 2026. Èyí wáyé látàrí ìdá 5 àlékún tó jẹyọ nínú àbá òfin owó orí tuntun tọdún 2025 lórí epo bẹntiró lójúnà àti ṣe àgbélárugẹ lílò fún ohun afúnálágbára èyí tó dúró re. Àbá òfin ọ̀hún ló jẹyọ nínú àbá òfin mẹ́rin owó orí èyí tí Ààrẹ Bọ́lá Tinubu buwọ́lù lọ́jọ́ 26 oṣù kẹfà ọdún yìí, tí wọn yóò sì bẹ̀rẹ̀ sí ní ṣe àmúṣe rẹ̀ bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún tó ń bọ̀. Ìjọba àpapọ̀ ti bọkàn jẹ́ lórí ìjàm̀bá ọkọ̀ ojú omi tó wáyé ní Bọ́gù nípínlẹ̀ Niger, níbi tí àwọn èèyàn 32 ti dágbére fáyé. Mínísítà fétò ìròyìn àti ìtanijí, Ọ̀gbẹ́ni Mohammed Idris, ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó gbomi lójú ẹni ní bí ó tún ṣe wáyé ní kò pé oṣù 4 tí ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi wáyé ní Mokwa nípínlẹ̀ Niger bákan náà. Mínísítà ọ̀hún ṣàlàyé pé ìjọba àpapọ̀ nípasẹ̀ àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì NEMA yóò pèsè àwọn ohun èlò ìrànwọ́ fáwọn tórí kó yọ àtàwọn mọ̀lẹ́bí àwọn tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ìjọba ìpínlẹ̀ náà. Kélédùà bá wa dáwọ́ ibi dúró. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti kàn ní Melody 100.7 FM Ìbàdàn.
Rédíò yìí kọjá bẹ́ẹ̀. Melody FM, Báṣọ̀run nìbàdàn.
Ǹjẹ́ ìwọ mọ̀ pé ká máa ṣòwò láì ṣe ìpolówó ọjà bí ìgbà téèyàn ń ṣẹ́jú nínú òkùnkùn ni kò ní yọ? Ìpolówó ọjà làgúnmu òwò. Ẹ má dàbí ọ̀dọ́kùnrin tí ń ṣẹ́jú sọ̀sọ̀rọ̀ lọ́mọge nínú òkùnkùn. Ẹ polówó ọjà yín bó ti yẹ. Ẹ wá bá wa dòwò pọ̀ ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn nípa pípolówó ọjà yín ká sì fi tiwa gbé tiyín lárugẹ. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé 2 MB Mápàdérun, Bòde Wàásìnmí, Báṣọ̀run, Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́, orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 09155001007. Lẹ́ẹ̀kan sí 09155001007. Bákan náà lẹ tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody107FM. Ní ìkànnì Melody FM Ìbàdàn, à ń polówó ọjà tó kówó yóò sì búrẹ́kẹ́. Melody FM, ìkànnì àgbọ́dúnú, ẹ mọ́ gbádùn rẹ̀ ṣó.
Rédíò yìí kọjá bẹ́ẹ̀. Melody FM, Báṣọ̀run nìbàdàn.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀síwájú. Iye tí wọ́n ń ra afẹ́fẹ́ gáàsì ìdáná ló ń já wálẹ̀ sí lóṣooṣù. Bọ́dún ṣe ń gorí ọdún ní iye tí wọ́n ń ta afẹ́fẹ́ gáàsì náà ń já wálẹ̀ sí pẹ̀lú ìdá 15 ó lé díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ àkọsílẹ̀ tí wọ́n ṣe lọ́dún tó kọjá. Wàyí o, ìwádìí àwọn oníròyìn fi hàn pé ìwọ̀n kìlógíráàmù kan làwọn aláràtúntà ń tà ní 1,050 náírà sí 1,000 tàbí 1,020 náírà. Nílẹ̀ òkèèrè, ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin ti tako àbá tí ẹkùn ìwọ̀ oòrùn mú wá láti kó àwọn ológun ìdánilójú wọlé sílẹ̀ Ukraine lẹ́yìn ọjọ́ kan tí wọ́n ṣe ìfẹnukò kógun omi lẹ́yìn ìpàdé àpérò tó wáyé ní Paris, èyí tí wọ́n ṣe láti parí gbogbo ètò Lójúnà àti jẹ́ kí ètò ààbò dájú. Ààrẹ ilẹ̀ Faransé Emmanuel Macron sọ pé àwọn ọ̀rẹ́mínú ilẹ̀ Ukraine 26 ti farajìn fún fífi àwọn ọmọ ológun ránṣẹ́ lórí ilẹ̀, lórí òkun àti lójú òfurufú lójúnà àti pèsè ètò ààbò tako bí wọ́n bá ṣe ń kó bí ogun ṣe ń wọlé, bó tilẹ̀ jẹ́ pé wọn kò mẹ́nu bà àwọn orílẹ̀-èdè náà ní pàtó. Ààrẹ Putin ti wá fi ìkìlọ̀ léde pé èyíkéyìí ọmọ ológun tí wọ́n bá fi ṣọwọ́ sílẹ̀ Ukraine ni wọn yóò rí gẹ́gẹ́ bí ìdúnkookò. Lẹ́ka eré ìdárayá, níbi kò ṣe pé wákàtí 24 mọ́ tí ìdíje àpapọ̀ eré ìdárayá tó jẹ́ tàwọn ọ̀dọ́ ẹlẹ́ẹ̀kẹsàn-án irú rẹ̀ tó ń wáyé ní Àsàbà yóò ṣe tẹnubodò, ikọ̀ láti ìpínlẹ̀ Èkó ti ń léwájú lórí àtẹ ìgbéléwọ̀n pẹ̀lú àmì wúrà 37, àmì fàdákà 17 àti àmì bàbà 14. Ikọ̀ láti ìpínlẹ̀ Edo ló ń tọ ìpínlẹ̀ Èkó lẹ́yìn pẹ̀lú àmì wúrà 25, àmì fàdákà 10 àti àmì bàbà 16. Nígbà tí ìpínlẹ̀ Delta tí ó jáwé olúborí níbi ìdíje ọ̀hún tó wáyé gbẹ̀yìn wà ní ipò kẹta báyìí pẹ̀lú àmì wúrà 19, àmì fàdákà 21 àti àmì bàbà 25. Ká tó mú àkójọpọ̀ ìròyìn wá sópin, ẹ gbọ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Lágbo amúlùúdùn láti mú wá fún yín pé òṣèré orí ìtàgé lóbìnrin kan ti wà ní ilé ìwòsàn látàrí ọ̀rọ̀ tí wọ́n sọ sí lórí ìtàkùn ayélujára. Lẹ́ka okòòwò la mú wá fún yín pé iye owó afẹ́fẹ́ gáàsì ìdáná ti já wálẹ̀ sí ìdá 17.4 sí 11,705 náírà. Nílẹ̀ òkèèrè, a mú wá fún yín pé ààrẹ Putin tako ètò ààbò ìwọ̀ oòrùn nílẹ̀ Ukraine ní bó ṣe sọ pé ó ṣeé ṣe kó jẹ́ àwọn ọmọ ológun ni wọ́n fojú sùn. Lẹ́ka eré ìdárayá láti mú wá fún yín pé àwọn ọmọ ikọ̀ eré ìdárayá láti ìpínlẹ̀ Èkó ni wọ́n ń léwájú níbi ìdíje eré ìdárayá àpapọ̀ àwọn ọ̀dọ́ ṣe ń tẹnubodò lọ́la òde yìí. Tó èyí lópin àkójọpọ̀ ìròyìn wa fún tọ̀sán òní láti kànnì Melody 100.7 FM Ìbàdàn. Bọ̀bọ́lá Eégúnfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn náà. Tèmítọ́pẹ́ Braimah ló ṣe àtúntò rẹ̀. Adébọ́lá Adébáyọ̀ ló kà á sétìgbọ́ yín. Ẹ ṣeun tẹ̀yàn ìkànnì Melody láàyò.
Melody FM Báṣọ̀run nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀.
Rédíò yìí.